Welcome to Women Matters. To Women Matters on this station. Brought to you by FC Wamco, makers of Three Crowns Milk.
Nowadays, I find myself saying, "Oh, a whole lot," because everyone would stop surprising me when my hubby does the dishes and prepare the kids for school before I wake. Oh, when my son arranges the house. Oh, and when my daughter makes me a cup of tea with Three Crowns Milk.
Mom, we've got you now and always with the low cholesterol goodness your heart needs to keep the rhythm of the family going. Three Crowns Milk. Healthy moms, happy families.
Ah, kí gbogbo wa káàbọ̀ pé ẹ àkójúmọ́ ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa.
Ẹ fún gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa pátápátá, akíyín akíyín ní mẹ́sàn-án ní mẹ́wàá, gbogbo àwọn onígbọ̀wọ́ wa ní àkọ́kọ́, Three Crowns Milk, ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín, torí pé tí ò bá sí ẹ̀yin, kò sí ọ̀rọ̀ obìnrin. Gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá náà, akíyín, torí tí ò bá sí ẹ̀yin náà, kò sọ̀rọ̀ obìnrin. Ẹ fún gbogbo àwọn tó ń darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára, akíyín bákan náà. Ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni.
Yes, so we thank you so much for being a part of today's program. Thank you for joining us on Women Matters. Wherever you're listening to us from right now, in fact, I want you to send a quick text message telling us your location and your name. Want to meet you, our family members.
Bẹ́ẹ̀ni.
How can you just be listening to us week in, week out?
Èèyàn ṣáà ní lẹ́bí kéèyàn máa mọ̀. Ẹ ti mọ̀ pé orí ọ̀rọ̀ obìnrin òun la ti ń ṣe ẹbí kí ló máa ń pè family meeting.
Thank you. Yes, o.
A tún ti dé báyìí.
Thank you. So please send a text message real quickly to 0704 242 0669. We celebrate you and we thank you for joining us. I'm Ronke Giwa Onafuwa.
And I am Folakemi Mighty.
All right, so today's edition is going to be another fantastic one. But first of all, we want to ask you to ask your radio station, your favorite radio station, if they are not airing Ọ̀rọ̀ Obìnrin.
Kí ni ìdí tẹ́yìn ò ṣe kí n gbé ọ̀rọ̀ obìnrin wá sọ́dọ̀ wa? Ẹbí wọn, nítorí pé ọ̀rọ̀ gbogbo wa ni a fẹ́ gbọ́.
you. Yes, so as you know, we are represented in five states in the country, which include Oyo, Ogun, Kwara,
Ọ̀ṣun, Èkìtì, Ondo.
And of course, we have nine stations that are already airing Ọ̀rọ̀ Obìnrin. And of course, Yes, well, in fact, we have not even started yet.
A dẹ̀ ṣì ń bọ̀. Àti dé. Nítorí pé ẹ̀yin gangan ẹ̀ ń tì wá lẹ́yìn.
Thank you, our online viewers, our online family members. Thank you so much for always representing.
Ànífẹ̀ẹ́
Don't forget to follow us on Instagram at oro.obìnrin and on Facebook at Oro Obìnrin as well. Follow us, leave a message. You never know. We have some gifts coming your way as well, courtesy our sponsors.
Tẹ́ bá ti rí lórí Facebook, ẹ ti rí àtàǹpàkò aláwọ̀ búlù, blue thumb, ẹ̀yẹn ṣáàtẹ̀, ẹ̀yẹn ti pé ẹ ti tẹ̀ka fọ́rọ̀ obìnrin.
Thank
Ẹgbẹ́ ògbà tá a bá ti wà lórí afẹ́fẹ́, ẹ máa ríra wò bí ìran.
And anytime you see our videos, share to your community. Just be sharing.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà máa sọ fún Ọ̀rọ̀ Obìnrin ti wọlé dé.
Let's make Ọ̀rọ̀ Obìnrin global. Yes, let's share. Okay, today's topic is another engaging one. As you know, that whenever it comes to women, obviously it affects men, it affects children, it affects the world.
Everybody.
So today's conversation is another interesting one Folakemi. I don't know if you went for NYSC now. Where did you serve, please?
Yes, I did. Ah, torí ẹ máa sọ pé ọ̀rìnjó ni.
Ọ̀rìnjó.
Well, luckily, Ọ̀yọ́ State ni mo ti. Ṣùgbọ́n ó fún mi láǹfààní láti rí oríṣiríṣi àwọn èèyàn dẹ̀ ń ríra wọn.
Exactly. And you met people from Nasarawa State, people that were posted from Kaduna State.
Bauchi, From everywhere.
Kí ló dé tí o mú bọ̀bọ̀ wá láàrin àwọn ọmọ Bauchi?
Wọn ò ṣẹ́jú sí mi.
Wọn ò ṣẹ́jú sí ẹ. Ah, ẹ jọ̀ọ́ o.
But àwọn èèyàn tó ṣẹ́jú sí wa, àwọn èèyàn tí ó dẹ̀ di pé títí dòní, Ọlọ́run ti sọ àmì sí ọ̀rọ̀ wọn, àwọn náà wà.
Exactly. There's so many people that went for NYSC, and from there, they went to Nasarawa State and thought, ah, only one year, mo ń padà bọ̀, wọ́n dẹ̀ gbẹ́sẹ̀ lé wọn lẹ̀ síbẹ̀. And that is so common. There are so many people who are married to people from different tribes, people from different religion, from theirs, and that's what we're talking about today. Because hey, I mean, what is marriage if it's not just about meeting different people? All right. So can it work being married to somebody of a different religion, or a different tribe?
Religion.
We're going to share some interesting stories.
Ìgbéyàwó Láàrin àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ń ṣe ẹ̀sìn kan náà pẹ̀lú yín, àbí àwọn ìwà àti ìṣe wọn kò bá ti yín mu, báwo ni ó ṣe lè jọ ṣiṣẹ́ pọ̀ Báwo ló ṣe lè work bí àṣà àwọn olóyìnbó.
À ń bọ̀. À ń bọ̀, ẹ jẹ́ lọ gbúrò àwọn àwọn onígbọ̀wọ́ wa.
Àwọn onígbọ̀wọ́ A nífẹ̀ẹ́ wọn pọ̀.
À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
My family don finish me with surprise this period oh. Junior, your shoe.
I don polish am, Mama.
Ella, the plate dem nko?
I don wash dem, Mama.
Even my husband dey dodge go ready the children for school before I wake.
E shock am. Na so, Mama, we stand gidigba with you. We dey here to give you all the support and low cholesterol goodness wey your heart need to tanda gbim. Because when your body dey alright, we too go dey jolly.
Mama, I don arrange one cup of tea with Three Crowns milk for you.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Welcome back to Women Matters, another episode here this week where we're talking about something very interesting and we need your contribution. So wherever platform that you can find us today, want you to go there, be it Instagram, be it Facebook, wherever you can find us, go there and leave a comment. I'm sure you see this banner on our social media platform. We want you to leave a comment about your experience or somebody you know who has been married to somebody of a different tribe or a different religion, and with the challenges, the difficulties, and you know what makes it good.
Ṣé mọ̀ pé àwọn èèyàn tó bá ti fẹ́ ṣèyàwó wọn ní ọmọ ìlú ibo ni, ìyẹn ló máa kọ́kọ́ béèrè.
Exactly, yes.
Ọmọ ìlú ibo ni, ó dà pọ̀ tiẹ̀ kọ́kọ́ máa ń béèrè kan tó béèrè pé ẹ̀sìn wo ló ń ṣe. Ẹ̀hẹ́n. Á dẹ̀ sí pé àwọn èèyàn ti fẹ́ ara wọn from different tribes. Ẹlòmíì wọ́n sọ pé ẹ̀yà bíi ni, ẹ̀yà abẹ̀yẹn ni, ah, má fẹ́ kinní kan o, má fẹ́ gbá, má fà wò.
All right.
Ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ra wọn, ó dẹ̀ ń ṣiṣẹ́. Ẹ jẹ́ ká gbọ́.
Our people are calling in. We have somebody on the line this today. Hello. Hello. How are you today? Fantastic. Thank you very much for calling in. So we want to talk to you. I mean, have you also, do you know somebody? Are you somebody who's in an intertribal relationship?
From Delta. My husband is Yoruba.
Oh.
13 years now.
Wow, you've been married for 13 years and you are from Delta and your husband is Yoruba.
Yes.
So I want you to take us back to when you started and when you told your mom, "Ah, mommy," how do you say in your language that, "Mommy, I found the one"? What was the first question they asked you? Well, at what point did they say, "Where is he from?"
Well, from the beginning, but we were born and brought up in Lagos. So all my sisters and my cousins are married to Yoruba people.
Yeah. Oh, wow.
So it was nothing out of yeah, it was nothing out of the blue.
Okay.
Nothing.
Okay. So, but after you married all, They were very accepting.
Very accepting of him.
And his family to you, how did he find his family? I know Yoruba people sometimes, Yoruba people can be. Okay, so tell us.
Okay, I think on his own part, I've not had any.
Okay, he didn't tell you.
I haven't seen anything yet. He didn't say that it was not, but I'm the only one in his family that is the only Immediate family.
Who's Oh, that's not from Yoruba. Wow. So let's just say he's a good man. He didn't tell you, that must have been it. Not that nothing happened, but he probably did.
He didn't say.
He didn't tell you. And be 13 years. Good guy. Great guy. Great guy. So, but were there any challenges, perhaps maybe hanging out with his family and them speaking in Yoruba and you just looking clueless?
And then,
Did that happen at any point?
Yes, that's one of the biggest challenges that I have, the language and then the culture. Like I mentioned earlier, I was born and brought up in Lagos, but I can't speak Yoruba fluently. But my Yoruba improved after getting married to him. So I think in those instances, I thought I knew Yoruba enough. I thought I understood the culture and respect, but it's a whole new level when you're married. Different ballgame.
I can imagine.
So raising your kids, what language do you people speak to them? What cultural language do you speak to them?
Very sadly, none. But I tried. I've gotten a Yoruba teacher.
Oh, nice.
And I think that's one of the things. Yes, because I think it's important that they learn to speak at least one language and preferably their father's language, so they're not lost when they are in their fatherland.
Where they're from.
So, for instance, my in-laws, that's what I find funny. They keep on asking me that they know that I'm not Yoruba. I don't speak Yoruba. Ah, why are our children not speaking Yoruba? And I'm like, ah, but your son is not teaching them.
Exactly. What's my own?
They keep on putting the blame on me. So after many years, I just thought I'm going to get a Yoruba teacher, and it has actually helped, and they appreciate it.
Okay, so apart from language, any other cultural difference that you feel that you didn't plan for?
Wow, that's
Ah, the respect. Now I'm in Delta. Other tribes are respectful. So like when I meet an older person, I'll courtesy to greet. So after the marriage, before I got married, of course, when I met my in-laws, I knew that I had to be kneeling down. So after I got married,
You didn't realize there's so many ekus in this life.
Am I going to continue kneeling down? Or is it after the wedding? Can I stop? She said no.
Ah, Forever new.
So I think for me, that
Right.
All right, then.
I can imagine. Thank you so much for chatting with us. Thank you very much. Have a wonderful day. Thank you. Have a wonderful day. All right. I mean, look at me. All you back and Ekusha.
Amazing. I know.
Eku, eku, eku.
And then I think ara àwọn nǹkan tó dàbẹ̀ ń pé lọ́dọ̀ Yorùbá, Yorùbá wà, Ìgbò wà, Haúsá wà, gbogbo àwọn èèyàn tó ń gbọ́ ọ̀rọ̀ obìnrin yẹn. Ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ pé àwọn Yorùbá, a mọ̀ wípé respect yẹn a gbé sórí bí nǹkan ni. Ṣé ó dẹ́ rí i pé then a lè kíyàn gidi gan? Yorùbá máa ń kíyàn gidi gan ni. Tó bá ti wá di pé mo kí yín kàṣẹ, ẹ̀ lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o. Tó bá kí àwọn ẹlòmíì from one side, ó ti kí mi lẹ́ẹ̀kan láyé wo, you don't do no, you know.
Thank you. Akínipa.
Oríṣiríṣi ni ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa. We'll hear from a bit more of our family members. I'm sure that there are people who have real life experiences. For me, even I have. I mean, my mom, my late dad was a Muslim. So my mom still tells us stories of when they got married, and then my dad had to pretend he was a Christian, that he was a Christian, so that her father could allow.
Accept him.
Exactly. So of course, when they got married, he now showed his true colors, and of course, his families gave her some issues. When we get back, I'll tell you that Fuji's. You want to hear that Fuji's?
Yeah, back.
You have to stay tuned. We'll hear from our sponsors, and then we'll be right back.
My family has taken to surprising me these days. Junior, your shoes.
Polished, Mom.
Ella, the dishes.
All done, Mom.
Even my husband sneaks up before I do to prepare the kids for school.
Gotcha! That's right, Mom. We've got you. We're here to give you all the support and low cholesterol goodness your heart needs because when you're healthy, we're happy.
Mom, I made you a cup of tea with Three Crowns milk.
Aww.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni o.
Ah, yes, a kí yín káàbọ̀ padà láti ojú ọjà. A mọ̀ wípé ẹ̀ ń gbádùn wa. Ẹ má gbàgbé pé Three Crowns, àwọn náà ń ṣonígbọ̀wọ́ wa, a dẹ̀ nífẹ̀ẹ́ wọn lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin náà, ẹ bá wa fìfẹ́ hàn sí wọn nípa pé ẹ̀ ń lo mílìkì Three Crowns ní gbogbo ìgbà.
Nígbà tó ti date, have you ever dated somebody that's not Yoruba before?
Ah, no.
No, never.
No.
Ṣé wọn approach ẹ nàbí wọ́n kan ló ń ṣe?
Wọ́n máa approach, mo kàn ṣẹ̀ṣẹ̀ change mind mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni èmi náà máa rò pé wọ́n tó bá ti jẹ́ Túndé, kò jẹ́ Kọ́lá, kò jẹ́ Fẹ́mi, ṣàrà fi mí lẹ́sìn tó yìí. Ṣùgbọ́n gbà tí ojú tèmi bẹ̀rẹ̀ sí ní là, mo bẹ̀rẹ̀ sí ní rí i pé kì í ṣe nípa ibi tó bá ti wá, ṣùgbọ́n nípa ìwà tó bá wà nínú ẹ̀. I mean, ara wọn, wọ́n máa ara wọn, mi fẹ́ tag any tribe, ṣùgbọ́n ṣe mọ̀, oríṣiríṣi ní ìwà òun ló ṣe kókó. Ìtorí ẹ̀ la ṣe ń bẹ̀rẹ̀ lọ́wọ́ wa lónìí wípé nínú ìgbéyàwó, ẹ̀sìn àbí ìṣe, báwo ni ó ṣe ń fa ìbáṣepọ̀ àti ìbárẹ́pọ̀ láàrin tọkọ-taya?
Marriage, a cultural and religious unity. I mean, at the end of the day, you become one when you get married. That's what they say. So, how do you do it when you're married to somebody who has a different ideology? Hello.
Good morning.
Ẹ kú lé ń bẹ̀ o.
Ẹ káàbọ̀ sáré.
Ẹ ṣé gan ma o. Ah, thank you so much for picking our call. Ṣé dáadáa lẹ wà o?
A dúpẹ́ lọ́wọ́ Olúwa, ẹ jọ̀ọ́, ta mo bá sọ̀rọ̀?
Ah, ẹ jọ̀ọ́ o, ẹ Rónkẹ́ àti Fọlákẹ́mi lè ń bá sọ̀rọ̀ o.
Ẹ wà lórí ọ̀rọ̀
Ẹ wà lórí ọ̀rọ̀ obìnrin o. Yeah, on Women Matters. Ẹ mà ṣe o. Ẹ̀hẹ́n, à ń sọ̀rọ̀ nípa, we're talking about those who are in intertribal relationships. Ẹ̀hẹ́n, in family members. So, ibo lẹ́yìn ti wá o? Ọmọ bo lẹ́yìn?
Mo ní jẹ́ ọmọ bíbí Ìbàdàn.
Ah,
Ìbàdàn.
Àti Ògùn.
Àti Ògùn combination, half caste gan ni. Ẹ̀hẹ́n, and your husband?
Combination tó dúró déédéé.
Ẹ̀hẹ́n, and your husband is from?
My husband came from Abia State.
Abia State. Ah, ẹ̀hẹ́n.
Ní pápápá, ẹ jẹ́ ká sáré béèrè pé ibo lẹ ti pàdé?
Ẹ ṣe. Actually, ìgbà tí mo lọ ṣe Bachelor of Arts in Theology, So ìgbà yẹn, ọkọ mi wà lára àwọn prof tó kọ́ wa. Ẹ gbogbo ìgbà yẹn, actually, àti ẹ̀dẹ̀ ní nǹkan kan ṣe papọ̀, àti ẹ̀jọ̀ ń sọ̀rọ̀ rárá. So it was after that ti ṣe tán tí kálukú ti lọ, so a ṣe wá padà pàdé. So a ṣe ṣe nípa testimony tọ́lọ́run ṣe sọ fún mi tọ́jọ́ tí mo yẹn kọ́kọ́ ti rí wọn yẹn ni mo ní feelings yẹn. So
Kíní kan ti ṣe kúlù sọ lọ́kàn yín.
It's your husband.
Ẹ sọ pé ẹ ọmọ Ibo kẹ, èmi kẹ, ó tí o, Olúwa.
Kí ni mi ò ní sọ bẹ́ẹ̀? I said I reject you. Ọlọ́run má jẹ́.
Kí wàá ní nǹkan tó fún yín ní conviction yín pé àwọn ni, àti pé báwo ni ìbáṣepọ̀ yín, báwo ló ṣe rí látìgbà yẹn títí di ìsìn ní pápápá?
God bless you. I love that question.
Àmín.
So ìbá ta bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ yẹn, ọjọ́ tó tiẹ̀ kọ́ wá bí mí léèrè pé Olúwa sọ pé ẹ̀yin nìyàwó àwọn. Mi ò lè fẹ́ Ìgbò láíláí. Mi ò tí fẹ́ Yorùbá, máa fẹ́ Ìgbò ni. So wọ́n ṣàníyàn ẹnu ẹ gbàdúrà nípa nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So well, ẹ mọ̀ pé Olúwa gbé mi náà sọ̀rọ̀ tẹ́lẹ̀. So ìyẹn jẹ́ kí èmi gbà.
Ó too easier.
So ìgbà tí wọ́n wá yẹn dẹ̀, mo tún bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, Olúwa, ṣé lóòótọ́ ni? Ó ní wẹ̀ ibi tó ń rán mi nìyẹn. Pé kí n máa wò ó, mo ṣe wá rántí pé sister mi tó jẹ́ ẹ̀gbọ́n mi, ẹni yẹn nígbà yẹn, that was 1995. Ẹni yẹn wá sọ fún mi pé à, òun máa ó sáré pè mí pé orí ọ báyìí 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 o, pé ẹ̀yẹn ni yẹn ó ṣàlàyé bọ́kọ mi bó ṣe rí gẹ́lẹ́ yìí náà ló ṣe
Ok, so ìgbà tẹ máa sọ fún, ok, ìgbà tẹ máa sọ fáwọn òbí yín, kí làwọn ṣe take care?
Ẹ àmọ́ ṣì ń bọ̀ bẹ́ẹ̀ lókè. So ìgbà tí mo wá tẹ, let's even start from my church then. So mo wá lọ sọ fún àwọn màmá mi ní Olúwa gbà yẹn pé ọkọ mi o, ọ̀rẹ́ mo ti rọ́kọ mi o, kìíní kan ẹ Ibo, ah, no, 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 ò lè fẹ́ Ibo. Ṣẹ̀ṣẹ̀ wá rí nígbà yẹn, yẹn tún wá kéré o. Mo wá ní big sis kan bí mo ṣe wá sọ fún wọn pé à, mo máa pàdé ọkọ mi ò yẹn báyìí báyìí. Ó ní à, irọ́ àtọ́lá lóhun yẹn lóhun lọ́wọ́ lọ́wọ́ jí bẹ́ẹ̀ yẹn. Báwo ló ṣe máa decide àti lọ síbẹ̀ yẹn? Then I told her, I said no, ọkọ mi ni. Torí pé èmi fúnra mi mo ti ríran tó Olúwa bá mi sọ̀rọ̀. Ọkọ mi ni. So màá fẹ́. Torí pé tọ́lọ́run máa sọ pé kẹ́ ẹ fẹ́ yà mí, tẹ́ ẹ bá fẹ́, tẹ́ bá lọ fẹ́ yà mí. Ó lè máa rí bó ṣe yẹ kó rí.
Yes. So
And to the glory of God today.
How many years marriage?
I'm happy. Ah, ilẹ̀ ti wẹ́ díẹ̀ náà ká sí, ó ti lé bíi 10 sókè.
10, wow. Ẹ so tẹ bá lọ sí Abia baby, tẹ bá lọ rí àwọn family wọn, kí lẹ ṣe ń ṣe tó bá ń sọ̀rọ̀ èdè wọn tẹ́yìn ò bá gbédè?
Ah, God bless you. Ṣe rí family ọkọ tèmi o, wọ́n rí mi bíi pé ọmọ wọn ni. Because ẹ̀rù kọ́kọ́ máa ń bà mí gbà yẹn táwọn kan tó ń gbé, ah, ibo wọ́n máa ń ṣèyàn jẹ́ ní, wọ́n máa ń ṣèyàn jẹ́ ní o. Ah, so ọjọ́ tọkọ mi kan sọ pé a màmá lọ sílé wọn rò pé pé mo gbọ́ nǹkan báyìí, ọkọ mi ni ọ, a ló ń ṣèyàn jẹ.
Tó bá ń ṣèyàn jẹ, iṣẹ́ yìí gan máa rọ́kọ yín fẹ́.
Àbí o, wow. Èdè wo làwọn ọmọ yín sọ?
Ìgbà tí mo débẹ̀, so mo rí pé gbogbo àwọn family wọn
Wọ́n wà accommodating.
Wọ́n ṣe dáadáa, wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀, wọ́n like mi gan. Even funny enough, let me tell you, bàbá ọkọ mi, wọ́n sì pè mí ní àná. Wọn lè ṣe kán máa pè, mo máa pè wọ́n, wọ́n máa pè mí, mo máa lọ sọ́dọ̀ wọn. Ọkọ mi pàápàá tiẹ̀ lọ sọ́dọ̀ àwọn family ẹ̀ pé ìyàwó mi o, ilé kan ló wá sọ fún pé no, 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 no.
That's fantastic.
Ọmọ yẹn afẹ́ràn ẹ̀, so mi ò regret.
Okay.
Ẹ ṣé, inú wa dùn láti gbọ́ yẹn.
Ah. Ẹ ṣé gan-an.
Roniji, Roniji mọ, you see, ọ̀pọ̀ àwọn èèyàn wa máa sọ pé ẹ tí bá lọ fẹ́ yà kan, ẹ orí bá kan. My point is that let them marry you legally. Jẹ́ kí wọ́n fẹ́ ẹ pẹ̀lú, ó lè jẹ́ pẹ̀lú àṣà tiwa. Tó bá ti lè fẹ́ ẹ, ìgbà yẹn ló tó di ìyàwó, ṣó ti yé? Mo pé mo kàn love ẹ. I just love that guy.
Ó bímọ fún
Then ẹ wá bímọ bíi mẹ́fà.
O tí ì jìyàwó nìyẹn.
Culture tiwọn náà ò gbàgbọ́ pé ìyàwó ni ẹ́.
So ó di dandan for whatever culture, wọ́n gbọ́dọ̀ fẹ́ ní lọ́kà.
Legally. That's the important.
Ẹ ṣe, ìyáàfin.
Wọ́n dọ̀bálẹ̀ gbà tèmi.
Torí báyìí là ń ṣe lé wa.
So ẹ máa jẹ́ kọ́mọ tí yín náà, tọmọ yín bá fẹ́ marry Hausa, tó bá fẹ́ marry anyone, as long as tọ́lọ́run bá ti.
Fàdúrà sí.
Wọn ní problem, my darling. Even ọmọ mi obìnrin, Ibo ló máa fẹ́.
Hey, hey,
Ẹ kì í ṣe dandan o, ẹ̀yin kọ́ lẹ́ máa ní Ìgbò ló máa fẹ́, nǹkan tó bá ti mú wá lọ.
Thank you so much, Mama. Thank you. Ẹ ṣé gan, ẹ ṣé. Thank you. God bless you. Love you. Bye. Ah, ah, Orí ṣé àwọn good stories là ń gbọ́ yìí o. Ó kàn jẹ́ pé àwọn tó ní bad stories, wọn kàn really like láti máa sọ̀rọ̀ ni.
Wọn kì í fẹ́ sọ.
Ó pọ̀. Mo mọ àwọn tó ní bad stories, but ṣé bad story yẹn ṣe ń tó, is it because they marry someone from a different tribe or that person is such a bad person?
Bóyá ká má pè ní Bóyá ká má pè ní bad story, bóyá ká pè ní àwọn nǹkan tí wọn ò fọkàn sí wípé ó máa ṣẹlẹ̀ sáwọn. You understand?
But my point is it that, for example, if I'm Yoruba and I marry you and an Igbo, and maybe something happened that the marriage didn't work? Some people say it's because I married an Igbo person.
Nítorí ó lọ fẹ́ Not because of Igbo or Yorùbá or Hausa.
But because you married a bad person, not because it was an Igbo person. Do you understand?
Ó yé mi kọ́ tẹ́ ń sọ. Ó dáná ọ̀rọ̀ obìnrin orí ètò yẹn Òun náà la wà báyìí.
Ọ̀rọ̀ gbogbo wa.
Gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa pátápátá, a kí yín, a kí yín. Má gbàgbé wípé ètò yìí, àwọn Three Crowns Milk, àwọn ló ṣe onígbọ̀wọ́ wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Three Crowns Milk. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà bákan náà. Àṣà lè máa bára wa sọ̀rọ̀.
At all.
Àwọn èèyàn dẹ̀ ti ń pè wá láti oríṣiríṣi ìlú. À ń gbọ́ yín bí, à ń gbọ́ yín bí. Inú wa dùn, ọkàn wa balẹ̀, a dẹ̀ súre fún yín. Ẹ tẹ̀lé wa lórí ọ̀rọ̀ obìnrin.
Tabade a fẹ́ gbọ́ from anybody tó bá ti marry somebody, maybe Christian to marry Muslim, tó dẹ̀ make it work.
Ìyẹn la fẹ́ gbọ́ báyìí.
Àwọn tá à ń gbọ́n sí, àwọn tó intertribal, a fẹ́ gbọ́ interreligious tó dẹ̀ work, 'cause ìyẹn náà mú báwọn èèyàn máa ń sá.
Interreligious.
Christian á ní no, Christian ló máa marry, Muslim á ní no, Muslim ló máa marry. But a fẹ́ gbọ́ from somebody that's married, so ẹ pè wá. Don't forget to call us. Don't forget to go to our social media platforms. Leave your experience in the comment section or call us on 0704 242 0669. We'll be right back after this short commercial break. Don't go away.
Àwọn ẹbí mi yìí ṣá, wọ́n ti wá gbádùn kí wọ́n máa yà mí lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kúnlé, bàtẹ́ ńkọ́?
Mo ti kun ní polish, màámi.
Àǹjọ́lá, ṣo ti fabọ́?
Mo ti fọ gbogbo ẹ̀, màámi.
Ọkọ mi pàápàá àti yọ́kẹ́lẹ́ lọ múra léèwé fáwọn ọmọ kí n tó jí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin màmá, a wà fún yín, a wà láti fún yín ní gbogbo àtìlẹ́yìn àti dídára ìwọ̀nba ọ̀rá tí ọkàn nílò, torí wípé wíwà lálàáfíà yín ni ìdùnnú wa.
Màámi, mo ti bá yín pọn mílìkì Three Crowns ife kan.
Ó ṣí ọmọ mi.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Women Matters. We are back on your radio. Thank you very much. Family members, a dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you so much for always participating. Anytime we throw out questions, you're always there. Thank you. Don't forget to visit our social media pages. We always go live on Facebook. So make sure you are following us on Facebook. You like our page so that you can get a notification anytime we go live so that you can be a part of the program. Our social media handles are oro.obìnrin or Oro Obìnrin on Instagram and on Facebook.
Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé wípé à ń retí láti gbọ́ látọ̀dọ̀ yín. Ọ̀rọ̀ obìnrin ni ètò tá a gbé kalẹ̀ fún gbogbo ènìyàn, kì í ṣe obìnrin nìkan o, ṣùgbọ́n àwa obìnrin ẹ̀hẹ́ òun là ń pè yín pé kẹ́ wá gbọ́ wá. Three Crowns Milk, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A fẹ́ gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ pé àwọn náà ti ṣe bóyá interreligion, very very important. A fẹ́ gbọ́ lẹ́nu wọn náà bákan náà. Ṣé ti mọ̀ wípé ọ̀pọ̀ ìgbà ní àwọn òbí wa tán máa tẹnu mọ́ wípé má fẹ́ gbá, má fẹ́ àwò. Àwọn kan ní pé tí ò bá ti ṣe ẹ̀sìn Islam, kó má tiẹ̀ ò tiẹ̀ ọmọ táwọn lè rán lọ hajj, ọmọ tí ò lè ṣe gbá, àwọn ò ṣe rárá rárá, ọmọ tí ò lè, a fẹ́ gbọ́ látẹnu yín. Ẹlòmíà sọ fẹ́ pé ṣé o ti mọ̀ wípé pásítọ̀ ó ní bàbá ẹ̀, ìyá ẹ̀ gan pàápàá ìyá àjọ ni, wá dé wá ló fẹ́ lọ fẹ́ bá ó fẹ́ lọ fẹ́ àwò. Ẹ mọ oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. A fẹ́ gbọ́ látẹnu yín.
Let's say, for example, look at some of the stories that we hear about people who have had bad experiences with marrying somebody of a different religion, for example. Those who have married someone of a different religion will say, ah, for example, my mom, her husband's family started saying, "Ah, o gbọ́dọ̀ di Muslim o." Àwọn jẹ́ mummy tó dẹ̀ jẹ́ ọmọ, in fact, deacon ni bàbá wọn ní church at the time.
A lérò pé ẹ̀ ń gbádùn wa lórí ọ̀rọ̀ obìnrin. Fún gbogbo àwọn èèyàn tó ń wò wá àtàwọn èèyàn tó ń gbọ́ wá, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Three Crowns Milk, àwọn ló jẹ́ kí ètò yìí kó ṣeé ṣe. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ wọn. Bóyá ká lọ sójú ọjà, ká padà wá, à ń bọ̀.
Tá bá dé,
These days, na so so oh I just dey do because everybody just dey surprise me up and down. When my husband wash all the plate, come ready the children for school before I wake. Oh, when my son arrange everywhere for house. Oh, and when my daughter make one correct cup of Three Crowns milk for me.
Aww.
Mama, We go always tanda gidigba with you with the low cholesterol goodness wey your heart need so that everything for family go senge menge.
Three Crowns Milk. Healthy moms, happy families.
All right, welcome back. It is still Women Matters on your favorite radio station. Wherever you're listening to us is your favorite radio station. So thank you so much. We're talking about marriage, a cultural and religious unity. And of course, marriage unites. So are you really united when you're of different tribe or different tongue? We have somebody else on the line today. Hello, good morning, Amos.
Yeah, good morning.
Brother Amos, good to have you. Thank you so much. It's good to always have a man on Women Matters.
I tell you.
Thank you so much. All right, so we're talking about this important conversation because, I mean, when people are starting out to marry, they're looking at marrying somebody that they can work together with. They say, can two work together unless except they agree. All right, so where are you from? Ibo lẹ̀yin ti wá o, ibo nìyàwó yín ti wá?
I'm actually from the western part of Nigeria. That's the Yoruba side.
Oh.
Precisely Osun State.
Osun State. And where's your wife from?
Somehow, coincidentally, she's from Imo State.
Imo State. Wow. Okay. All right. So how did you meet and how did you convince your parents that you were? I mean, I know how Yoruba people can be when it comes to Igbo people. Even though we love each other, we're great, but I know how people can be a little hesitant. So please tell us the story.
I'm just going to take a cue from what you said. How did I convince my parents? Actually, my parents didn't need any convincing from me. I'm happy because the way we were brought up.
Wow.
We happen to be a very strong Christian family. Of course, in my family, there are Christians, there are Muslims. Even in my family, my father has younger ones who are Muslim, elder ones who are Muslim, but my dad is a Christian. And my wife too happens to be a Christian, but she's just from Owerri, Imo State. So we growing up, my parents are not that hard-handed about You must marry.
tribe.
One, it's so dandan, you must marry from this particular tribe. They don't set that as a motive. So I think for us to lay a foundation, that is very, very important. The parental input is very important. The most important thing to them, especially to my father, and of course my mother, is the fact that just make sure the person is God-fearing. They don't even talk about religion either, because we have a mix of religion in my extended family. So religion is not the issue, tribe is not the issue. The major point she must look for is make sure she's God-fearing. And of course, so that gave me a free ticket. I call it a free check anyway. Just
Thank you so much. Thank you very much, Brother Amos, for being a part of the program. Have a wonderful day. Absolutely. Like I said, a lot of these people have good stories. I know one Igbo girl who married this Yoruba family. Then such Yoruba one because at least Yoruba ni me ẹ lè ní mò ń bú àwọn Yoruba, because Yoruba people can be very somehow.
Okay,
So this Igbo girl, of course, so the sisters will come to his house, will start speaking Yoruba, knowing that she could not speak Yoruba.
Yoruba. And
Then, of course, Igbo people too are not, and we must also be accommodating. Igbo people are not used to this kúnlẹ̀. In Igbo, they will say they don't even kneel down for their elders. So they started thinking that this girl was arrogant, that she was exactly, and then they started victimizing her until that marriage broke up, sha. Until the girl left their brother for them.
Nǹkan tí màá sọ ni pé tó bá pẹ́ lóòótọ́ ló fẹ́ràn ẹbí ẹ̀ àbí ẹni tó wà nínú ẹbí ẹ̀ tó fẹ́ fẹ́ lòmíì tí ó wà nínú culture mi àbí tribe mi, ẹ bá fẹ́ nǹkan tó bá fẹ́. Tẹ́ bá ti rí pé nǹkan ṣàṣà tẹ́ rí pé kò sí wàhálà ńbẹ̀, ẹ bá fẹ́ ẹni tó bá fẹ́, nítorí pé at the end of the day, èèyàn náà ni gbogbo wa.
Thank you. We're one.
Ọ̀rọ̀ tí wọ́n wà lọ́rọ̀ àwa obìnrin náà bákan náà, nítorí pé o lọ fẹ́ Yorùbá, àbó lọ fẹ́ Ìgbò, àbó lọ fẹ́ Haúsá, ìyẹn ò ní pé kí wọ́n náà wá máa segregate àbí kó máa sọ pé kínní.
Àbí tó lọ fẹ́ Muslim, àbí?
Àbó fẹ́ Muslim àbí Christian àbí nǹkan kan, ó ní láti fẹ́ wọn ní tán pátápátá.
Be open, embrace other people's culture, and be open to learning about other people's diversity as well.
Ìfẹ́ ó ṣe kókó. Bẹ́ẹ̀ni. Inú wa dùn fún pé ẹ darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ obìnrin lónìí.
Thank you so much.
A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé pé ẹ ní láti tẹ̀lé wa lórí ọ̀rọ̀.obìnrin lórí Instagram, ọ̀rọ̀ obìnrin lórí Facebook. Ẹ lè fẹ́ tẹ̀lé àwa náà, Fọlákẹ́mi Mighty_ lórí Instagram, Fọlákẹ́mi Mighty lórí Facebook.
Títí Ronke Giwa 1 lórí Instagram àti Facebook ní tèmi.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wà ní ẹ̀yìn ẹ̀rọ ojú ẹ̀rọ gbogbo, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gidi gan ni. Ọ̀rọ̀ Obìnrin àtúnrí yín lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ìkànnì yìí gangan gangan ni. Ẹ má gbàgbé tí kànnì tiyín tẹ fẹ́ràn láti máa gbọ́, tí ò bá gbọ́rọ̀ obìnrin, ẹ tètè fà wọ́n létí aṣọ pé ẹ wo èwo lẹ̀ ń ṣe àbẹ̀wọ̀n pọ̀rọ̀ obìnrin ló wà lójú ọ̀pọ̀ ni.
Yes, so and don't forget, wherever you're listening to us now, want to know your name and your location, text it to 0704 242 0669 so that when it's time to do giveaway, our family members, ẹ̀yin lẹ máa kọ́kọ́ kàn.
Àní gbàgbé yín.
Ẹ̀yin lẹ máa kàn.
Bẹ́ẹ̀ ni.
Kájọ máa kàn wọ́n
ẹ̀yin ló máa kàn wọ́n. Akáwọn ti Kwara, akáwọn ti Ògùn, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Ọ̀yọ́, ìfẹ́ wá sí yín ó pọ̀ rẹpẹtẹ. Á tún
And our online náà tó wà international family members, we love you.
Ẹ má gbàgbé, tí a bá ti ń fi dọ́là dọ́là ránṣẹ́ àti pound sterling, ẹ fowó Three Crowns Milk ẹ fi ránṣẹ́ bákan náà fáwọn èèyàn ọkọ yín, àwọn ọkọ yín, àwọn ọmọ yín, àwọn gbogbo àwọn èèyàn pátápátá ní Three Crowns Milk ó ní gbogbo ayé mu.
Ẹ ṣé gan. Thank you till we're back next time. God bless you. We love you. Fantastic. Have a wonderful day. Ó dàbọ̀.
We love you.
Ọ̀rọ̀ Obìnrin lètò tẹ́ ẹ gbọ́ tán lórí ìkànnì yìí. FC Wamco, ilé-iṣẹ́ tó ń ṣe mílìkì Three Crowns, ló mú ètò yìí wá sí etí ìgbọ́.